Ẹ kú dédé wòyí, orúkọ tèmi ni Yomi Ṣọkọ Èkó. Once in a while, mo máa máa sọ àwọn òwe kan tí ó dáa fún ayé àtijọ́ but kò dáa fún òde ìsìn, ojú ti là. So ìkan nínú àwọn òwe yẹn ni pé máa ṣe mí kí n máa kí ẹ. Òwe yẹn ó lágbára gan. Máa ṣe mí kí n máa kí ẹ. Mo jókòó, mo kàn wò pé báwo ni o ṣe máa máa kí ẹni tó mọ̀ pé ó ń ṣe ẹ́? Ayé àtijọ́ ni gbogbo yẹn. Ayé ìsìn, ojú ti là. People are wiser. Gbogbo ìgbàkúgbà tá a máa ń gbà láyé àtijọ́ àgbà mọ́ nísìn. Báwo mo ṣe máa kí ẹni tó ń ṣe mí? Mo mọ̀ pé ìdí ìbàjẹ́ mi ló wà. Mo mọ̀ pé ò fẹ́ kí ní ìlọsíwájú. Mo mọ̀ pé ò fẹ́ràn mi. Ò ń ṣojú ayé sí mi ni. Mo mọ̀ pé alábòsí èèyàn ni ẹ́, ìkà èèyàn ni ẹ́, ò ń ṣe mí, ò ń gbà mí. Kí ni mo fẹ́ máa kí ẹ fún? Báwo mo ṣe máa wà comfortable láti jókòó tì ẹ́? Báwo mo ṣe máa wà comfortable láti gbé oúnjẹ síwájú onítọ̀hún yẹn, kí n dẹ̀ dìde, kí n padà dé, kí ni mo fẹ́ jẹ oúnjẹ yẹn tí mo mọ̀ pé ó ń ṣe mí, tí mo mọ̀ pé ó lè ti fi nǹkan sínú oúnjẹ fún mi? Nǹkan tí mo ní kí n sọ nìyẹn. Àwọn òwe kan wà tó jẹ́ pé ó dáa fún ayé àtijọ́. Not now. Everybody ti ń gbọ́n. Everybody ti ń wise up. Because báwo ni èèyàn ṣe máa máa ṣe èèyàn tí wọ́n máa kí? Kí ló ń kí fún? When you know this person is your enemy, it's not after your own goodness. He or she is jealous of you. Onílara ni, alábòsí ni, kí ló ń kí fún? It's like bẹ́ẹ̀ pé èèyàn kíyàn lọ fi ọwọ́ fa nǹkan tó ò ṣe tiẹ̀ kó fà wá sílé. Ẹni tó ń ṣèyàn kò fúnyàn ní peace of mind. You cannot trust them. They are not loyal to you. They don't like you. They don't love you. They can't even stand your happiness. Èmi ò ní kí onítọ̀hún o. I'm not going to greet that kind of person. Kí n mọ̀ pé that person, you showed me several times that you hate me. You don't want my progress. I'm not going to be greeting you. Kí ni mò ń kí ẹ fún? Because mi lè nira mi lára láti greet yàn. Mi lè nira mi láti sọ pé báwo ni fún ẹni tí mi ì fẹ́ràn mọ́, tí mo mọ̀ pé kò fẹ́ràn mi mọ́. Because kí n tó sọ pé mi ì fẹ́ràn yàn mọ́, á ti show me many times pé ọ̀dàlẹ̀ lónítọ̀hún yẹn. Kí ni mò ń kí ẹ fún? So kólúkálùkù wa ká jókòó ká máa wo àwọn òwe kan. Ayé àtijọ́ ni gbogbo àwọn òwe yẹn wà fún. Ìmíì tún ń bọ̀ o. Ọlọ́run máa mú gbogbo wa. Peace out. Ire o.